Etí tó ń gbọ́ mi pátápátá ni mo kí o. Mo kí gbogbo wa wípé a kú àsìkò yìí. Ìkànnì You and I Evergreen Television náà ló tún wà yìí o. Tuntun ajá àbálẹ̀ tún ní fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí. Kí la tún fẹ́ pẹ̀kẹ́lù lọ́jọ́ tòní? Ẹyẹ kan tí Yorùbá ń pè ní ẹyẹ òwìwí la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí. Irú ẹyẹ wo ni ẹyẹ yìí jẹ́ gan-an? Kí làwọn àdìtú Olódùmarè tó wà lára ẹyẹ òwìwí? Kí ló dé tí wọ́n fi máa ń pe ẹyẹ yìí ní ẹyẹ àwọn àgbàlagbà? Irú ìṣègùn wo ni àwọn bàbá wa máa ń fi ẹyẹ òwìwí ṣe nílẹ̀ káàárọ̀ òjíire? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ̀ mọ́. Ẹ jẹ́ ká ṣe pápá gẹ́gẹ́ bí awo bàbá àsọ̀nà, torí wípé àkókò kò sí fún wa tó bẹ́ẹ̀ nínú fọ́nrán yìí. Ẹyẹ òwìwí jẹ́ ẹyẹ tó rẹwà púpọ̀ láwọ̀, ṣùgbọ́n ojú rẹ̀ máa ń dẹ́rù ba ènìyàn. Ẹ wò ó, alẹ́ ni wọ́n máa ń rìnà jù, wọn kì í sì rìnà lójúmọmọ. Ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn fi máa ń pè wọ́n ní ẹyẹ ọ̀gànjọ́ òru. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá gbàgbọ́ wípé òwìwí jẹ́ ẹyẹ àwọn àgbàlagbà nítorí pé òru ló sábà máa ń jáde. Òwìwí jẹ́ ẹyẹ tó ní ojú níwájú orí ẹ̀ gẹ́gẹ́ bíi tàwa ènìyàn, tí ojú yìí sì rìnà kedere dáadáa tó bẹ́ẹ̀ tó jẹ́ pé ó lè rìnà rí máìlì tó pọ̀ ju àwọn ẹyẹ bíi tiẹ̀ lọ. Ẹ wò ó, òwìwí jẹ́ ìránṣẹ́ ikú nítorí àwọn ènìyàn nínú ẹ̀mí òkùnkùn máa ń rán níṣẹ́ lọ́gànjọ́ òru. Àríran sì ni orúkọ tí wọ́n ń pè ẹyẹ yìí. Èyí sì jẹ́ kí wọ́n máa pe ẹyẹ yìí ní ẹyẹ àwọn àgbàlagbà. Ẹ wò ó, ènìyàn kì í rí ẹyẹ òwìwí nígboro rárá, inú igbó nílé rẹ̀. Ìgbàkúùgbà tí ẹyẹ òwìwí bá bá ènìyàn lálejò nílé, irú ẹni tó bá fi ojú rí ẹyẹ yóò gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra ni. Ẹ wò ó, ẹyẹ òwìwí a máa yí ọrùn rẹ̀ láti apá kìíní sí apá kejì, ó sì tún lè yí padà. Èyí ló sì fà á tí ó fi lè rí gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ ní gbogbo àyíká rẹ̀. Ẹyẹ òwìwí kọjá ẹyẹ tí èèyàn lè mú lọ sínú ilé láti máa sìn nítorí pé kì í ṣe ẹyẹ lásán. Ẹ wò ó, àwọn ọdẹ tó máa ń dẹ̀gbẹ́ òru ló máa ń sábà rí ẹyẹ òwìwí. Tí wọ́n bá sì ti rí ẹyẹ yìí, ẹkún ilé mi, ilé mi, ilé mi ló sábà máa ń sun ní gbogbo ìgbà. Bí èèyàn bá sì délé rẹ̀, ìṣẹ́pẹ́ igi lásán náà lèèyàn ó bá níbẹ̀. Ẹ wò ó, bí ènìyàn bá gbé ẹbọ nílẹ̀ káàárọ̀ òjíire, tí ẹni bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ wípé ẹbọ náà fín tó sì dà, bírú ẹni bẹ́ẹ̀ bá padà lọ síbi tí ó gbé ẹbọ náà sí lẹ́yìn ọjọ́ díẹ̀, ẹni náà yóò rí wípé ojú wípé wọ́n jẹ ẹbọ náà yóò wà lára ẹbọ náà. Ẹ wò ó, ẹyẹ òwìwí jẹ́ ọ̀kan lára àwọn ẹranko tí Elédùmarè ọba mi dá tó máa ń jẹ ẹbọ, pàápàá jùlọ ẹbọ tí wọ́n bá gbé lọ́gànjọ́ òru. Torí wípé àwọn àgbà máa ń yíra padà sí ẹyẹ òwìwí tàbí kí wọ́n wọnú ẹyẹ òwìwí láti lọ jẹ ẹbọ náà. Irú eléyìí bá ṣẹlẹ̀, Yorùbá gbàgbọ́ wípé ẹbọ náà fín ó sì dà. Ẹ wò ó, oríṣiríṣi ìṣègùn ni àwọn bàbá wa nílẹ̀ káàárọ̀ òjíire máa ń lo ẹyẹ òwìwí fún. Ara àwọn ìṣègùn yìí ni a mọ̀ sí àyídé, tó jẹ́ wípé bí wọ́n bá yí ọrùn ènìyàn láti gbẹ̀mí rẹ̀, ọrùn ẹni náà ó máa yí àyídé ni tí nǹkan ò sì ní síwú ẹni bẹ́ẹ̀.
Bákan náà, bí ọrùn ọmọdé ò bá dúró dáadáa, àwọn bàbá wa máa lo ẹyẹ òwìwí fún ìṣègùn láti jẹ́ kí ọrùn ọmọ náà dúró. Ẹ wò ó, wọn a tún máa lo ẹyẹ òwìwí fún iṣẹ́ aṣínà, bẹ́ẹ̀ wọn a sì tún máa lò ó fún iṣẹ́ kí ènìyàn ó máa lọ ìrìn àjò aláìléwu. Ẹ wò ó, àdìtú pọ̀ lára ẹyẹ òwìwí, ṣùgbọ́n kò sí àyè mọ́ nínú fọ́nrán yìí. Ẹ tún pàdé wa lọ́jọ́ mìíràn tá a tún máa mú àdìtú Olódùmarè tó wà lára àwọn ẹranko mìíràn wá fún yín. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ abùnẹ́, ọmọ adádé owó rẹ mọ́. Ẹ wò ó, ìpàdé wa tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀.